Fìlà.
Suprabat.
Suprabati.
Láti orílẹ̀-èdè India.
Ẹ padà lọ, ẹ mẹ́kì ẹ padà ní India yìí náà.
Ẹ gbọ́ orin tí mo kọ wọlé ni.
Pé.
Túnmí dàtẹ́, túnmí dàtẹ́ ya, túnmí dàtẹ́, túnmí dàtẹ́ ya, mẹtẹrẹkẹ pàtẹrẹ, amina tómike pàtẹrẹkẹ pàtẹrẹkẹ túnmí dàtẹ́ ya. Ohun tí mo kọ Jamat Market ní lórílẹ̀‐èdè India.
Jamat Market, orin àwọn India nu.
Orin àwọn India nù.
Ìfẹ́ kọ́ fẹ́ lójú tán yá sọ́dọ̀sán àádá fẹ́ ládàádáa lọ́sàn-án sáàyè láàárọ̀ yìí tún mi dàtẹ́ ọ̀dà kò burú. Èsì figagbága nǹkan mọ́ ń bẹ́ eléyìí tó bá jẹ́ kókó bíi mélòó kan tó bá di lọ́sàn-án kẹ́ ẹ fẹ́ gbogbo ẹ̀ lójú torí àkókò náà ni. Ọ̀yá, tún mi dàtẹ́.
Lágbọ́nlẹ̀ adúláwọ̀, ìdíje Africa World Cup qualifier, orílẹ̀-èdè Senegal fìyà jẹ Togo 2-0. Orílẹ̀-èdè Egypt fìyà jẹ Angola àmì ayò 1-0. Guinea Bissau àwọn àti orílẹ̀-èdè Guinea, àmì ayò kọ̀ọ̀kan náà gbálẹ̀ ara wọn. Lẹ́nu orílẹ̀-èdè Kenya àti Uganda, aago 2 ọ̀sán. Orílẹ̀-èdè Namibia àti Congo, orílẹ̀-èdè Morocco àti orílẹ̀-èdè Sudan, orílẹ̀-èdè Algeria àti orílẹ̀-èdè Djibouti, aago 5 rọ̀lẹ́. Lágbọ́n ti Europe tiẹ̀ ní àjọ UEFA, ìdíje World Cup qualifier, orílẹ̀-èdè Luxembourg fìyà jẹ Azerbaijan 2-1. Orílẹ̀-èdè Portugal Navigators ó fìyà jẹ Ireland 2-1. Orílẹ̀-èdè France àti Bosnia Herzegovina, àmì ayò kọ̀ọ̀kan náà gbá wọlé ara wọn. Orílẹ̀-èdè Denmark fìyà jẹ Scotland 2-0 ni. Orílẹ̀-èdè Russia wọn àti Croatia, àmì ayò 0-0. Lẹ́ni orílẹ̀-èdè Georgia àti Kosovo, aago 5 rọ̀lẹ́. Sweden àti Spain, aago 8 kù ìṣẹ́jú 15. Italy àti Bulgaria, aago 8 kù ìṣẹ́jú 15 ní bó ṣe lọ́nu ó ní máa ń bẹ́.
Ọ̀dà àmọ́ ń bẹ tó bá dọ̀sán ẹ fẹ́ lójú tún mi dàtẹ́. Ó yá láti bẹ̀ pàápàá ọdún.